Mo kí i pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ní àárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tí ẹ rí àwòrán wọn yìí lójú screen. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé Aries, mo lè fẹ́ sọ̀rọ̀ nípa Pisces. Aries ló jẹ́ iná tó jẹ́ pé kìkìdá iná. Pisces ló jẹ́ ẹja ló wà ń bẹ̀ àti omi tí wọn kì í ṣe ẹ̀yà. Ẹ̀yà Pisces tó jẹ́ omi, Cancer, Scorpion. Àmọ́ Pisces, ẹja nìkan àti omi ni omi. Ṣé ẹ wá rí, mò ń ṣàkóso fún yín ní àwọn example díẹ̀díẹ̀ ni o. Àmọ́ àwọn wọ̀nyí, iná àti iná ni wọ́n. Wọ́n ṣẹ̀ ṣe ọjọ́ ìbí wọn ni. Kí Ọlọ́run jẹ́ kí wọ́n dàgbàdàgbà, kán pẹ́ fúnra wọn, kéṣù kó má yà wọ́n. Mo fẹ́ fi wọ́n ṣe example ìràwọ̀ ọjọ́ tòní ni. Ẹnìkan wá, ẹnìkan bá mi sọ̀rọ̀. Ẹni yẹn sọ fún mi pé àwọn tó ń ṣèràwọ̀ kàn da ọpọlọ wọn rú ni. Ẹ̀yin ni ká ẹ má da ọpọlọ ara yín rú. Ẹni tó bá sọ̀rọ̀ fún yín nípa ìràwọ̀, ẹ jẹ́ kí wọ́n máa ṣàlàyé fún yín dáadáa. Ẹ pè wọ́n, ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé fún yín dáadáa. Ẹ̀yin ni ká ẹ má da ọpọlọ ara tiyín rú. Iṣẹ́ tí wọ́n mọ̀, iṣẹ́ tí àwọn lè ṣe, iṣẹ́ tí Ọlọ́run gbé lé ẹlòmíì lọ́wọ́ ló ń ṣe lórí ìràwọ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má dọpọlọ ara yín rú. Àti wá tó lọ ń report page yìí, ẹ ti gbé òṣì, ìdààmú, wàhálà, ẹ ti ń gbélé ayé ara yín lọ́wọ́, nítorí wípé ẹ lè po òun mágógó tèmi lẹ́nu. Àfi Elédùmarè nìkan ló lè po òun mágógó mi lẹ́nu. Torí ara yín kò òtítọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lórí ìkànnì yìí. Àdàbí tó bá jẹ́ pé mo lọ ń report page ẹnikẹ́ni nítorí wípé nǹkan tó ń ṣe kò kàn mí, tí tèmi lèmi mọ̀. Mi ò sí nínú èèyàn láti ba ayé ẹni jẹ́. Àmọ́ ìwọ tó gbìyànjú láti ní pé òun tẹ̀síwájú lórí ẹ̀, ìwọ máa ṣe lọ, ìwọ máa ṣe lọ, torí pé Ọlọ́run ò fún ẹ ní agbára láti pe òun mágogo tèmi lẹ́nu. Àmọ́ o ti kàn jọ̀gbọ́n títí ẹ kó o máa bá ayé kiri. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Mo ní mo fẹ́ sọ̀rọ̀ nípa iná àti omi. Mo ti rí ènìyàn tó jẹ́ Pisces ni, tó jẹ́ ẹ̀yà omi, tó dẹ̀ fẹ́ Aries tó jẹ́ ẹ̀yà iná, tí kò dẹ̀ sí tó ṣèdílé wọn, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Mo sì ti rí ènìyàn tó jẹ́ Aries ni, tó fẹ́ àyà Scorpion, tó fẹ́ ẹ̀yà Cancer. Wá gbọ́ mi dáadáa. Wọ́n ní tí Aries tó bá fẹ́ ìràwọ̀ afẹ́fẹ́, wọ́n níyẹn ló dáa jù. Ó dáa lóòótọ́, àmọ́ tí Ọlọ́run bá bá wọn ṣe ni. Wọ́n ní tí Pisces tó bá fẹ́ ìyá erùpẹ̀, ìyẹn láti April 20 the May 19, wọ́n ní òun ló dáa jù, nítorí pé Pisces ìràwọ̀ omi àtẹja ni, ó dá pẹ̀lú ìràwọ̀ erùpẹ̀. Wọ́n ní òun ló dáa jù, ìyẹn tí Ọlọ́run bá bá wọn ṣe ni. Ṣẹ́rí Mide Martins, actress yẹn, àti ọkọ ẹ̀, actor Àfíìsì Abíọ́dún, iná àti iná ni wọ́n. Wọ́n ní iná àti iná, wọn lè fẹ́ra wọn. Kí ni ìbágbépọ̀ tó dùn nínú ìgbéyàwó? Jẹ́ kí n ṣàlàyé fún ẹ dáadáa. Torí wípé o jẹ́ afẹ́fẹ́, o jẹ́ iná, ẹ fẹ́ra wọn, kò ní kí ìgbéyàwó yín kó dùn kó lárinrin di ojú alẹ́. Torí wípé o fẹ́ Pisces, o lọ fẹ́ ìràwọ̀ erùpẹ̀, ìyẹn ò ní pé ká ẹ bára yín kalẹ̀ dọ́jọ́ alẹ́. Gbọ́ mi dáadáa. Ìwọ tó ní iná àti iná, wọ́n ní wọ́n lè fẹ́ra wọn torí ìjà yẹn á pọ̀. Ẹ wá fẹ́ra yín, ìyẹn ò ní kẹ́ ẹ tún bára yín kalẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́ tó gbọ́dọ̀ wà nínú ìgbéyàwó ni wípé ìfẹ́ òun ni àkọ́kọ́. That is number one. You have to love your partner. Ṣé ẹni tó wù mí ni mo fẹ́? Ìyẹn ni àkọ́kọ́ nínú relationship. Ẹni tó rí báyìí torí pé ẹni tó wù mí rèé ní ọkùnrin. Ẹni tó wò ṣùṣùn báyìí torí pé ẹni tó wù mí rèé léyìí ní obìnrin. Ṣé ẹni tó wù ẹ́ lọ fẹ́? Kò sílé tó perfect, má jẹ́ kẹ́ni kankan tún ẹ́. Kò sílé tí kò ní ìdààmú kankan níbẹ̀. Má jẹ́ kí ẹnikẹ́ni kó tún ẹ́ pé torí ìràwọ̀ ni. Ọ̀nà míì pọ̀ tó jẹ́ pé ó lè fa ìdààmú sínú ilé ènìyàn yàtọ̀ sí ìràwọ̀ rárá, nítorí pé ẹni tó fẹ́ perfect match ẹ̀ gan, wọ́n rí ìdánwò, wọ́n rí wàhálà nínú ìgbéyàwó wọn. Ní àkọ́kọ́, that is one tó o lè ṣe. O fẹ́ fọ́kọ, o fẹ́ láya, àpótí láya, ṣẹ́ni tó wù ẹ́ ló fẹ́? Ṣé o sì wò ó látòkè délẹ̀?
Ṣé kò ṣe pé bá di pé I marry that person because of pity? Àìmọye àwọn èèyàn tó ń fẹ́yàn with pity, torí pé òun káàánú ẹ̀ ló ṣe fẹ́. Ìwọ ọkùnrin, torí mo káàánú ẹ̀ ni mo ṣe fẹ́. Ìwọ obìnrin, torí pé mo káàánú ẹ̀ ni mo ṣe fẹ́. Ṣé kò ṣe torí rẹ̀ ló ṣe fẹ́ obìnrin yẹn? Ṣé kò torí rẹ̀ ló ṣe fẹ́ ọkùnrin yẹn? Àkọ́kọ́ nìyẹn, àkọ́kọ́ nìyẹn. O ní láti kọ́kọ́ fẹ́ ẹni tó wù ẹ́, ẹni tó nífẹ̀ẹ́ sí, tó wù ẹ́. Ó ní ìgbésẹ̀ àkọ́kọ́ nínú ìrìn àjò ẹ̀dá pé o fẹ́ ní ọkọ, o fẹ́ ní aya. Àkọ́kọ́ nìyẹn, ìfẹ́. Ìkejì, o ní láti jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Let that person be your friend, tó jẹ́ wípé tó o bá rí within one hour, wàá fẹ́ check on her, wàá fẹ́ check on him, wàá fẹ́ béèrè ẹ̀, wàá sì máa miss ẹ̀. Tẹ́ bá jọ wà nínú ilé, ẹ̀ ní mix ara yín as hatred. Inú mi máa dùn pé ẹ jọ wà pọ̀, ìgbépọ̀ yín, ẹ jọ ń bára yín ṣe. Jẹ́ kí ẹni yẹn kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Let that person be your friend. Kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ara yín ni. Wàá rí ọkọ àtìyàwó mi, ọ̀rẹ́ ara wọn ni wọ́n. Ọkọ ò ní ọ̀rẹ́ níta, ìyàwó ò ní ọ̀rẹ́ níta, àwọn méjèèjì ní ọ̀rẹ́ ara wọn. Ẹlòmíì wà bẹ́ẹ̀, ẹlòmíì kò dẹ̀ sí bẹ́ẹ̀, àmọ́ tó bá ti ó ní ọ̀rẹ́ títí ẹ̀, àmọ́ tó bá dénú lẹ́, ọ̀rẹ́ ẹ̀ ní ọkọ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní ìyàwó ẹ̀. Ìfẹ́ ti dúró, ó tún wá jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, better understanding. Ẹ má lack of understanding láàrin ẹ̀yin méjèèjì. Tí ẹ bá ti ní understanding, tí wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, ó ti mọ̀ pé ìyàwó ẹ̀ máa tètè bínú. Tí wọ́n kọ́ ó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, o kò má sọ̀rọ̀ jàùjàù ni, ìyàwó ẹ̀ ò dẹ̀ fẹ́, ó lè máa fún yín problem nínú home yín if you lack of understanding between each other. Understanding yín wà very, very, very important. Ẹ gbọ́dọ̀ ní àgbọ́yé pọ̀ pẹ̀lú ara yín nínú ilé. Ẹ gbọ́dọ̀ ní understanding. Kó mọ ìyàwó mi ìgbà tó nídìí gift, surprise, nígbà tó ń bínú tí mo lè fi nǹkan tù ú. Ọkọ mi, ah, oúnjẹ báyìí ló máa like, àtijọ́ jà o, àmọ́ tó bá ti dé, ó like láti bá nǹkan báyìí. O ní láti mọ̀ nípa ọkọ ẹ. Understanding is very, very important. Tẹ bá lack of understanding, ìgbéyàwó yẹn ò lè work. Sùúrù. Ìwọ tẹríba fẹ́nìkan, ìwọ tẹríba fẹ́nìkan, lára ìwà. That is four. Ẹ fi ìwà, ẹ fi gbé pẹ̀lú understanding. Ó wà lára understanding ní ìwà ìrẹ̀lẹ̀, ìsọ̀rọ̀ sí. Obìnrin deserve respect, ọkùnrin deserve respect. Don't think because ó gbé obìnrin sílé, o ò lè fún ní respect ẹ̀. Má nítorí pé ìwọ ló ń bá a sùn, ìwọ ló ń sanwó oúnjẹ, ìwọ ló ń ṣe, o ò ní respect obìnrin yẹn. Obìnrin deserve respect. Ìyàwó tó gbé sílé, ó deserve respect. Ìwọ ọkùnrin ní láti respect ìyàwó yẹn. Ọkọ yẹn náà, ó ní láti respect opinion. Kò ń ṣe gbogbo nǹkan náà ni ẹ máa fi bínú láàrin ọkọ àtìyàwó. Anything, ọkùnrin mi àti pick it up, anything mi, obìnrin mi àti pick it up. But tí nǹkan báyẹn bá ń ṣẹlẹ̀, understanding ló máa ń pè wọ́n papọ̀. Ẹnìkan máa sọ pé wàá má ṣe báyìí. Understanding is very important.
Sùúrù, ìtẹ́lọ́rùn, má ní ojú kòkòrò. Pọ́n ọkọ ẹ lé, respect ọkọ ẹ. Ọkọ, pọ́n ìyàwó ẹ lé, respect ìyàwó ẹ níta, láàrin àdúgbò, láàrin àwọn ọ̀rẹ́. Ìwọ obìnrin, be contented. Ìwọ ọkùnrin, lọ ní ìtẹ́lọ́rùn. Má fi ọkọ ẹ wé ọkọ ọlọ́kọ àbí ọkùnrin kankan níta. Ìwọ ọkùnrin, má fi ìyàwó ẹ wé ẹnikẹ́ni níta. Má wo ìyàwó ẹ ṣùṣùṣù kó má compare ìyàwó ẹ pẹ̀lú aráalé kejì. Má compare ìyàwó ẹ lójú ẹ. Má compare ọkọ ẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ọkọ ẹ gbọ́dọ̀ di ọkọ ẹ.
Number five, iṣẹ́ tí ọkùnrin yẹn ń ṣe, iṣẹ́ tí obìnrin yẹn ń ṣe. Ṣé ọkùnrin yẹn ò kì í ṣe ọ̀lẹ? Nítorí wípé tó o bá dénú ìgbéyàwó tí kò bá sí owó àbí oúnjẹ tó máa jẹ, ìdààmú ńlá mi tún nìyẹn. Báwo ni ọkọ yẹn ṣe ń ṣiṣẹ́ sí? Báwo ló ṣe ní ẹ̀mí ìtara jẹ́ sí? Báwo ni obìnrin yẹn ṣe ń ṣiṣẹ́ sí? Báwo ló ṣe ní ẹ̀mí ìtara jẹ́ sí? Nítorí pé tẹ́ ẹ bá fẹ́ ra yín, inú bẹ̀lẹ̀ ti máa máa jẹ tí kò ní sí ìdààmú. That is it. Number five.